Okay, now only Fulani dey drop.
Wait. So, wait oh.
Tell her to come.
I don't understand now, only Fulani. That one no be Fulani. So, mu mata an sauko da mu amma yana ce no be only Fulani. Sakaga sa ba da kai nake ba, da shi nake. Why will he say wai ai muna tare da ita a cikin mota, an sauko da mu, wai yana ce ita ba Bafulatana ba ce. Ai bai kamata ba.
Yeah. I'm going to Imeko. Yeah. More than.
Ìwọ ló sọ fún wa pé kí
Yeah. I'm
Wetin?
ìwọ ló bá wa ṣiṣẹ́ wá bí báyìí. Ọmọ náà jẹ́ kí n dá lọ́rọ̀.
Wetin?
Ṣé wọ́n ló bá wa ṣiṣẹ́ wá bí báyìí?
Ka yaya a.
Wetin now?
Why are you fighting me?
Ó dàbẹ̀ ó ti fa kòlò.
Who you dey fight with?
Ó ti fa kòlò.
Oga, calm down o.
Ó
Abeg, I no know you no know me. No come insult me for here o. I no get business with you.
ti fa kòlò.
I just ask you simple question. You said that she's not Yoruba. Are we not human being like her? Why will you intimidate us and say she's not Fulani?
Ìwọ ló ní ìṣòro ẹ. Ìwọ ló ní ìṣòro ẹ. Ó dà fún wọn lónìí.
You don't have any right to come and insult me here o.
Ọmọ gánà dáadáa jẹ́ ọ̀rẹ́.
Take your time. Get out. Are you okay?
Ẹ yóò sọ wáyé o, ọmọ náà yẹ kí fọ́gbẹ́ ó yà wèrè sà.
Try it now. Try it and see.
Yóò ṣí èrè.
Try it and see. Are you okay?
Alábọ́dọ̀ ọ̀rọ̀
Hey, calm down now.
Hey,
olórí burúkú ìjẹta.
Which one is... I'm talking to this officer and he's here insulting me.
Ó yà wèrè sà. Ìwọ ló fi mí síbí ni. Ó ṣí èrè sà, ṣé wà ló fi mí síbí ni?
Try it. Oga, try it and see.
Ọlọ́mọ abayọ̀ ẹjẹ́ ni.
You are very stupid. You are very stupid.
You are broke ẹ. Orí ẹ ti burú dànù, ọlọ́mọ abayọ̀ ọlọ́mọ olórí ìwọ gan ajá ni ẹ.
Idiot. Fool. You are an animal. Try it and see. Try it.
Tí bá là ẹ.
Try it.
Àbọ̀ lórí burúkú rẹ lè sá.
Try it and see.
Calm
Kò ní já fún ẹ.
I swear, try it. It's like you want to spend the rest of your life in prison.
Eléyìí ti ya wèrè sá.
It's okay.
You are very stupid.
It's okay. It's okay.
Ó ti ya wèrè, olórí burúkú ni ẹ.
You are very stupid.
Yaya a.
Idiot.
Why now?
Ó bá padà sí wèrè láyé ẹ.
You are an animal. You don't have any right to come and intimidate us here.
Ẹ̀gbọ́n ẹ calm
Olórí burúkú wèrè bandit.
Idiot. Who is bandit? If I go and meet the bandit now. If I'm a bandit, you will not stay here.
Get out, get out, olórí burúkú jà. Get out.
Idiot.
You are a fool.
Get out.
Idiot.
Fool.
Egere òṣùwọ́ bó ṣe rí.
Animal.
Ìwọ kan animal ni ẹ, animal ni ẹ,
She's Yoruba, she's not Fulani. You are very.
down now.
Don't even try it and touch me with this stick, oh.
animal ni ẹ, animal ni ẹ, animal ni ẹ.
Don't try it, oh.
Orí ẹ ti dàrú.
You don't know who I am. Don't try it, oh.
Ó dà pé ó ti fa kòlò, ó lọ́pọlọ, ó lọ́pọlọ, orí ẹ ti dàrú.
Don't try this shit, oh. Don't try it, oh. Don't try it, oh.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ,
I'm warning you. Don't try it, oh.
Calm down.
kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ, ó ti yà wèrè.
Calm down.
Olórí burúkú wọ́n tó tábùrò mi ló ń sọ̀rọ̀, orí ẹ ti burú.
Animal. Animal. You cannot come and intimidate me here.
Everywhere, everywhere, bandit everywhere.
Bandit. Look at you.
Ó rí láìkẹ́ wèrè, wèrè bí tajà.
Look at your life. See where you are spending your life. You are calling me bandit.
Kí ni láìpẹ́ báwo ni láìpẹ́ tí ẹ ṣe rí?
You don't know who I am. Don't even try it. Don't try it, oh.
Buro banka, dájú wa kàṣẹ́gẹ̀ wà láì.
Don't try it, oh.
Dájú wa kàṣẹ́gẹ̀, buro banka, dájú wa kàṣẹ́gẹ̀, buro banka.
Don't try it, oh. I'm warning you. I'm warning you.
Orí ẹ ti burú dànù.
Don't try it. You are very stupid animal.
You are very stupid. You are stupid.
You don't know where bandit is.
You are very stupid.
You don't know where bandit is.
Olórí burúkú wèrè.
Idiot. Shege.
Ayé ṣége ṣége ni ẹ.
Hajiya,
Wàláì ṣége ni ẹ, màálù ni ẹ.
Sa abun haushi ne.
to ki haƙuri.
Màálù ni ẹ.
Ya zo wai ita muna cikin mota ya sauko mu.
Ina magana da ke ne, ki tsaya mana.